Ẹ má halẹ̀ mọ́ wa mọ́ o, lálá kókó fẹ̀fẹ́ ti jẹ́ o, alágídí lọ̀gá alágbára o, bálágbára ọ̀bá ti fẹ́ dáràn, olówó lọ̀gá tálíkà, Ọlọ́run lọ̀gá gbogbo wa o. Gbogbo ọmọ Yorùbá, ẹ kú déédé àsìkò yìí, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, according to the time tá a bá bá yín. Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ó ti bọ́ọ̀sì kàtàkàtà ó ti ṣẹlẹ̀. Ẹ gbọ́, lọ́wọ́lọ́wọ́ tá à ń bá yín sọ̀rọ̀ báyìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti jókòó lórí ẹ̀ṣẹ́ náà lábẹ́ ìṣàkóso àwọn Fúlàní tí bá a wí. Kí ló fà á? Ẹ máa bọ̀, ẹ wá gbọ́ gbogbo ẹ̀ lórí ètò, torí wípé kò sídìí méjì nídìí ọ̀rọ̀ pé Yorùbá Nation náà wọ́n ń lọ, àwa Yorùbá aláàdínà à ń lọ, Biafra tiẹ̀ wá ní tó kò sí bó ṣe fẹ́ jẹ́ o, kò sọ́nà tẹ́ ẹ máa gbé gbà. Bó bá ti ń di December 2, àwọn ń lọ. Léyìí tó jẹ́ wípé gbogbo àgbáyé ó sì ti wá mọ̀ báyìí. Àwa ṣe mọ̀ pé a sì ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ẹyẹlé ló máa ń tan kinní yìí, adìrẹ ò tí ì tán. Ní ìsìn tádìrẹ ti wá tán, tí gbogbo ẹ̀ ti wá làgbò. Ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi pín, ẹ máa bá mi comment, ẹ like, ẹ kẹ́ subscribe sí channel yìí. Ó tuntun òtútù ọ̀ṣàrà ni aṣojú ọmọ Yorùbá níbi gbogbo. Ẹ máa gbọ́. Ẹ káàbọ̀ bàbá mi, mo rí yín níbẹ̀. Nítorí eléyìí, àwọn àgbààgbà Fúlàní, àwọn náà ti dìde tán. Wọ́n ní tò ìwọ́n bá fi mú kí àwọn ọmọ Ìgbò sọ pé dandan àwọn ń lọ, kí Yorùbá náà sì ní dandan àwọn ń lọ báyìí lọ December 2, kí Tinubu fò kóńṣó, àwọn náà ti ṣetán àti lọ. Jẹ́rìí pé ibi tá a gbìn igi sí, igi hù níbẹ̀, bọ́lọ́run sọ́nìgì tiwa, ẹ̀dá ẹ̀yẹ sáré ká. Wọ́n ti ṣe ọ̀nà tí ó fi mú kó yá fún wa ní kánkán. Bẹ́ẹ̀ ni wọ́n ti mú un yá kánkán fún ìran Yorùbá, fún orílẹ̀-èdè Yorùbá láti lọ láyọ̀ àtàlàáfíà níbi tá a bọ̀rọ̀ wá dé yìí. Ẹ gbọ́, ọmọ Yorùbá, àní wọ́n ti mú un yá kánkán fún wa, wọ́n ti jẹ́ kó ṣeé ṣe fún wa báyìí débi wípé kò sá àpàtúnwí asán mọ́. Àmọ́ a gbọ́dọ̀ túra lẹ̀ ni. Ẹ wò ó, ẹ jẹ́ máa gbé yín lọ débẹ̀ lọ́kọ̀ọ̀kan. Ẹ gbọ́ nǹkan tí àwọn àgbààgbà ilẹ̀ Haúsá sọ, tí wọ́n sọ tó ṣẹ̀ jáde lọ ní titun ọ̀ṣàrà lórí pé tí àwọn ọmọ ìran Ìgbò tí wọ́n bá sọ pé tó àwọn ń lọ o, àti Yorùbá pé lọ́wọ́lọ́wọ́ báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn náà ti ṣe tán àti máa lọ. Ẹ máa bọ̀, ẹ wá gbọ́ kutupu léyìí tí ìwé àpilẹ̀kọ tí wọ́n kọ sí bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ gbọ́ bó ṣe lọ o, gẹ́gẹ́ bí ìwé ìròyìn bó ṣe gbé e tó ṣẹ̀ jáde ní tuntun ọ̀ṣàrà. Northern elders fire Tinubu says we are ready to go peaceful. One newspaper ló gbé bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Northern elders, we are ready for peaceful separation of Nigeria. Ẹ gbọ́, ìyẹn la máa mú. Northern areas, we are ready for peaceful separations of Nigeria. Ẹ máa káàbọ̀ sórí ètò, ẹ̀yin bàbá mi. Ẹ má bínú, iná tí mò ń lò yìí ò jẹ́ kí n ríran rí ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi ránṣẹ́, àmọ́ mò ń rí yín dáa, mò ń rí yín. Ẹ bá mi lẹ̀ bẹ́ẹ̀. Ẹ gbọ́, wọ́n ní we are ready to go with peace, peacefully, are ready fún peaceful separation if Biafra and Yoruba are ready to go. Ẹ wá gbọ́ bí ìwé ìròyìn ṣe kọ. The northern elders has described a very remarkable the story that now North too are ready for Nigeria division Into its different parts. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Wọ́n ní àwọn àgbààgbà ilẹ̀ Haúsá, àwọn àgbààgbà ilẹ̀ Òkè Ọya lọ́hùn-ún, wọ́n ní àwọn ti ṣetán báyìí báyìí lọ́dọ̀ àwọn náà láti pín orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa gbọ́ o, Nigeria Post lẹ ti máa rí. Ẹ ṣé, ẹ̀yin bàbá mi tẹ́ ń bá mi pè, ẹ̀yin màmá mi, ẹ ṣé, mo dúpẹ́, mò ń rí yín. Recall that it is high respected and a distinguished northern leaders, Professor Ango Abdullahi, has recently said that Nigeria amalgamation instrument has expired and the country should consider going separate way. Ṣé ẹ gbọ́ pé Professor Ango Abdullahi, gẹ́gẹ́ bí àwa ṣe ní Professor Banji Akíntóyè àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bá a ṣe ní wọn láṣíwájú Yorùbá, tí àwọn Biafra tí wọ́n ní èèyàn bíi Nnamdi Kanu, Simon Ekpa àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tẹ́ ẹ̀ bá mi jù ú, mò ń rí yín, mò ń rí yín dáadáa. Ẹ ṣé, mo dúpẹ́. Bí wọ́n ṣe ní bẹ́ẹ̀ làwọn àwọn Òkè Ọya náà ní Ango Abdullahi tó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn àgbààgbà abẹ léyìí tó jẹ́ pé ó sọ pé tó Nigeria amalgamation ó ti parí now, ó ti wá parí nísìnyí, one, two, three, another ọdún 10 ti gorí ẹ̀ ní báyìí. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, tí àwọn Biafra sọ pé àwọn tiẹ̀ ti mú date, àwa Yorùbá, àwa ò mú date, àmọ́ bó bá dé lónìí àti ṣetán àti lọ. Ṣùgbọ́n Biafra ti mú date, wọ́n ti ń ṣe nǹkan tiwọn, wọ́n ti sọ pé tó lẹ́yìn sùn kádìrè ó fò ní. Ẹ má bínú. So àwọn bàbá yìí náà wá jáde tán báyìí, wọ́n ní inú pẹ̀lú eléyìí tí gbogbo wa ń sọ lọ́tún lósìn yìí, àwọn náà ti ṣetán àti lọ, pé kò sí ẹ̀sùn lẹ́yìn àpò mọ́. Pé wọ́n wá ń sọ, àwọn àgbààgbà yìí wá ń sọ fún bàbá Tinubu lónìí àti àwọn ọ̀sọ̀mọ̀gbé wọn pé tó níwọ̀n ìgbà tí Ango Abdullahi has recently said that Nigeria amalgamation instrument has expired and the country should consider going their separate way. Since tó ti dà báyìí, tí ọ̀fọ́n ọ̀ràn ti tọ̀ sí gbẹ̀gìrì, tó ti jẹ́ pé kólúkúlùkù kó ṣe kíni, kókó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́ báyìí, pé kò sọ̀rọ̀ mọ́, kò sí dúró mọ́. Alhaji Buhari said in his own statement show that history is beckon for a separate homeland for Igbos in the light of renewed antagonism against them by powerful elements in both the north and southwest. Wọ́n gbé wa pa, wọ́n ní ká rántí ìtàn. Ìtàn sọ nípa àwọn ọ̀tá, àwọn tó ń gbógun ti ìran Ìgbò, tó ń gbógun ti ìran Ìgbò látọjọ́ pípẹ́, láti ilẹ̀ Haúsá ni àti ilẹ̀ Yorùbá àti káàkiri, tí wọ́n ti dojú ìjà kọ Ìgbò rí nígbà kan àná rí. Ìpè ìtàn sọ níbi tí ọ̀rọ̀ tí wá bá a dé yìí, níwọ̀n ìgbà tí ìtàn ti ń sọ léyìí fún wa pé aláǹfààní àti pín. So àwọn náà gẹ́gẹ́ bí ẹnìkan, Biafra ó ti mú date fún gbogbo wa pé tó bá jẹ́ December 2 náà ni lọ́ba yá, àwọn náà ṣetán àti lọ. Ẹ dákun, ẹ bá mi quote àwọn ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ bá mi jù ú sí àwọn èèyàn. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa jù ú, ẹ jẹ́ kó lọ fà. He further pointed out that recently protests organized by the youth of the country brought back the same old worry that have always befilled Nigeria, thereby exposing the nation potential patriotism and also the rumors, ṣe gbọ́, the rumors of arrest of Biafra Prime Minister Simon Ekpa has also brought another evidence that Nigeria are due for separations. That after arresting Nnamdi Kanu, ṣé ń gbọ́, the IPOB leaders, another powerful man come out called Simon Ekpa and was threatening the whole country that they are ready to go with full evidence of being brutalized by some elements at the other side of the country. Ṣé ẹ gbọ́? So therefore, because of this, they are ready for separation. So I was thinking few days ago by opinion shared by acknowledged and focal northern elders and former vice chancellor of Ahmadu Bello University Zaria, Professor Ango Abdullahi. Wọ́n tún ń dárúkọ arákùnrin yìí. Wọ́n ní níwọ̀n ọgbà tó ti jẹ́ wípé àwọn ènìyàn yìí ní àtẹ̀tẹ̀kọ́ṣe bí a ṣe gbógun, bí wọ́n ṣe gbógun tì wọ́n tó, wọ́n mú Nnamdi Kanu tó jẹ́ IPOB leader, wọ́n tì í mọ́lé, kọ̀rẹ̀ wọ́n, kò sún wọn. Simon Ekpa come out, ìyẹn náà jáde dé, wọ́n sọ pé rárá o, dandan dandan ní tàìdán, àwọn ń lọ ṣáá ni. Now, àwọn wá ń jẹ́ kó yé wa níbí yìí pé kó yé ìjọba Nàìjíríà lápapọ̀ pé wàhálà ń bọ̀ o. Now, Simon Ekpa ń dìde wípé rumors ni ṣe mọ̀ pa sì sọ, a ti sọ ní ẹ̀yin ẹ ṣé, ẹ̀yin olólùfẹ́ wa, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ ṣé, wípé a ti sọ nínú program wa, rédíò station wa kejì, pé fake rumors ni pé Ekpa ọ wà láyọ̀, ọ wà nílé nínú ilé ẹ̀, wípé rumors pé kíníkan kíníkan, ó ti fi show wípé àwa ìran mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀rọ̀ ara wa ti súra wa, wípé kí Tinubu ó tètè dìde, kó tètè act fast, kó tètè ṣe kíá, kó tó di pé ọ̀rọ̀ ó bọ̀ sórí, kó máa rántí nǹkan tí former chancellor ti Ahmadu Bello University Zaria, Professor Ango Abdullahi, tí ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé Nàìjíríà ti due fún kápín lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ tún gbọ́ o. He said for this come bear a few days after Yoruba group has been had a decision and start protest to chase, to change, to exist from Nigeria by taking a letter to United Kingdom and submit it to the Prime Minister of the United Kingdom, saying that they are tired of this country called Nigeria. Permit me to say that Professor Abdullahi merely repeated what many have been saying for a long time, he added. Buhari ló ń sọ̀rọ̀ yìí pé what other people have been saying. Ṣe ibi tí ọ̀rọ̀ gbé bá a dé yìí, ẹ̀já pin, ẹ̀já dàrú, ẹ̀já tún tò, tó bá ṣe é tò, bí ó bá sì ṣe é tò, ẹ̀já pin gẹ́gẹ́ bí ọmọ ìyá, ẹ̀já pè pé ọmọ ìyá ni wọ́n, ẹ̀já tẹ̀ wá jókòó, ẹ̀já pin. Wọ́n ní láìpẹ́ yìí, àbí ẹ ságbọ́ bí mo ṣe kà á, ni wọ́n ní àwa Yorùbá mú lẹ́tà tiwa lọ sí United UK, tá a lọ fún Prime Minister wọn pé à ń lọ sú wa. Ìgbò náà dìde, àwọn náà gbé pẹ́rẹ́kí kaná wípé dandan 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 tàìdán, àwọn náà ń lọ. Ẹ wò mi ìfẹ́ kẹ́tò yòókù. I totally agree with erudite prof, but I still plead to be allowed to hold on to our personal belief that Nigeria is far too big for one black person to rule profitably and successfully. Ẹ gbọ́ wípé Nàìjíríà gùn, á tóbi ju wípé ó kí ẹnìkan, èèyàn dúdú, aláwọ̀ dúdú, kó tẹ̀ ẹ̀já aláwọ̀ pupa gan, kó sọ pé òun fẹ́ darí wa. Á pọ̀, Fẹ̀. Kí ni total number wa gan? Wọ́n ní 200 million plus, á jù bẹ́ẹ̀ lọ. Ìbí wọn táwọn tí wọ́n lè kà ní àjùfà. So àwọn àgbààgbà yìí wá ń sọ fún Tinubu báyìí àtàwọn ìjọba ẹ̀ pé tó níbi tí ọ̀rọ̀ gbé bá a dé yìí, my argument has been that we Black Africa lack the details, exposure, mental capacity, integrity and my objective mind to provide over the affair of such huge geographical contraptions made up of people with diverse social, political and cultural background. Ẹ gbọ́, the hardship, protest and other faults line up that even the two nations in one delineation could no longer survive, despite the recent attempt by President Bola Ahmed Tinubu and his supporters to bilaterally interpret his Emilokan mandate as the turn of the South. The South. As the hardship protests show that the marriage between Tinubu, Southwest foot soldier, and the Northern has broken down. Effort to unite the South began as a safeguard to Northern political correlations. I therefore submit by saying that the Nigeria can no longer be one except we consider go separate. Wọ́n ní Nàìjíríà ò lè jẹ́ ẹyọkan mọ́. Nàìjíríà kò lè jẹ́ ẹyọkan mọ́. Ẹ fẹ́ gbọ́? Bí kò bá ṣe pé ká consider pé kólúkúlùkù kọ́ lọ́ ń lo ara ẹ̀. Òrìṣà bó ò lè gbè mí, ṣe mí bó o ṣe bá mi. Òrìṣà bó ò lè gbè mí, ṣe kí ni? Ṣe mí bó o ṣe bá mi. Kájọ rò ó síra wọn. Àmọ̀ràn táwọn bàbá yìí mú wá tí wọ́n nìyẹn. Wọ́n ní tó kò síbi tá a lè fẹ́ ṣe o. Ohun tí mo wá ń sọ fún, tí mo fẹ́ máa fàyọ fún àwa yẹn, torí ìròyìn yìí pọ̀, mi ì dẹ̀ fẹ́ kó gùn jù. Torí ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ máa ń sọ pé ó ń gùn, àfẹ́ kó máa gùn níkànnì eléyìí. Wípé gẹ́gẹ́ bí ẹ̀yin ènìyàn, gẹ́gẹ́ bí ìran Yorùbá, kí ni ìmúra sílẹ̀ tọ̀dọ̀ tí tó bá tiẹ̀ dọ̀la nísìn, tí Ìgbò náà bá ní dandan dandan bọ́n ṣe ń sọ yìí náà, tàwùsá náà dìde, kí ni ìmúra tiwa gangan gan àwọn ọmọ Yorùbá? Ṣé ẹ̀tọ́ wa ò yẹ ká wà níṣọ̀kan báyìí? Ṣé ìjà lọ̀rọ̀ wa kàn? Ṣé kí olóyè Sunday Igboho, bàbá Abájá Akíntóyè, kí wọ́n síwájú, káwọn kẹ́yìn kan sì wà níbì kan kẹ́ máa fà wọ́n sẹ́yìn? Ìhun tí wọ́n bá sọ pé ó yá ẹ ṣe báyìí, kẹ́yìn kan wà níbì kan kẹ́ jẹ́gi wọ́rọ́kọ́ tí dáná rú, àrò wọ̀rọ̀kọ̀ tí dọbẹ̀nù, kẹ́ máa yí gbogbo ẹ̀dá gbẹ́. Ṣé bẹ́ẹ̀ ló yẹ? Nú ẹ dá mi lóhùn, ẹ̀yin nu Ọlọ́run nu. Ẹ gbọ́, bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí ṣe gbé, kò sí ọ̀nà àbáyọ kankan mọ́, torí pé àwọn Ìgbò ti declare wípé come December 2, òun máa ṣẹlẹ̀ ní ọ̀ṣẹlẹ̀, àwọn máa declare. Ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ jọ́mọ Ìgbò, tẹ́ ẹ nírọ́ nítorí owó tẹ́ ẹ ti ní, nítorí ilé tẹ́ ẹ ti kọ́ sílẹ̀ Fúlàní, nítorí àwọn ogún ní yín tó ti wà ń bẹ̀ tẹ́ ẹ wò pé bóyá yọ parẹ́, wọ́n ní ẹ lọ síbi tẹ́ ẹ bá fẹ́ lọ o. Bó bá jẹ́ ọ̀run lẹ fẹ́ lọ, ẹ tètè tẹkọ̀ létí, yóò ṣeé ṣe. Eléyìí ló mú ìbẹ̀rù àti ìpayà bá àwọn àgbà Fúlàní náà, pé táwọn náà fi ń sọ pé tó níbi tọ́rọ̀ gbé dúró yìí, tó bá jẹ́ pé bí Biafra sí lóhun ó ṣe lọ́ba máa ṣe lóòótọ́, kí wọ́n kúkú já tètè ṣe é, ká kúkú pàápọ̀ sójú kan náà, kó jọra wọn, kólúkúlùkù kó máa ṣe kíni o, kó máa lọ ńlá rẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́, kò síjà ń bẹ̀. Obì awẹ́ mẹ́ta ó tó pín láàrin ọmọ ìyá mẹ́ta. Ẹ ṣé àdúpẹ́ ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ̀ àfẹ́ kó gùn púpọ̀. Ẹ ṣé, àní àsáré mú wa ní sórí ìkànnì yìí. Tẹ́ ẹ bá ti subscribe sí channel wa, ẹ bá wa subscribe, ẹ bá wa pín ètò wa, ẹ bá wa like ẹ. Ẹ jọ̀ọ́, ẹ Ẹ bá wa comment kọ́pọ̀, ẹ farabalẹ̀ wò ó. Ẹ ṣé, àdúpẹ́ o. A tún máa rí yín bá. Àwa náà rèé, àwa là ń lọ, á tún padà wá, á máa mú wá fún yín lọ́tún ọ̀tún bó ṣe ń lọ gangan gan lórí ìkànnì yìí bákan náà. Ẹ ṣé pọ̀, ó dàbọ̀.